Tó bẹ́ẹ̀ ra Jamaica. Ẹ gbọ́dọ̀ mọ ti Nàìjíríà, ọtí òyìnbá máa ń mú káàkiri. Ẹ gbọ́dọ̀ mọ ti Nàìjíríà. Mo máa bá import ọtí wá ni. Ẹ gbọ́dọ̀ mọ ti Nàìjíríà rárá. Yẹn kọ́kọ́ pé máníjà Jumia yẹn náà. Bóyá ó lè máa bá mi ṣe kìíní yẹn ní bàbá sí. Ẹ pé máníjà Jumia. Nọ́mbà ìtẹ̀ lọ́wọ́ lé báyìí náà ní kókó báyìí. Hello. Hello. Ah, ẹ gbé omi ti tán báyìí. Hello. Ẹ ṣé máníjà Jumia ni mẹ́ ní wọ́n bá sọ̀rọ̀ yẹn? Aago tẹ́lẹ̀ bá bá mi import wá yẹn. Mi ò ní ìdá aago mọ́ báyìí. Ọtí nìkan bá mi import, ọtí Jumia ni mo ní. Torí pé ọ̀rẹ́ mi kan ó ń bọ̀ láti Jamaica tó yẹ má yẹn. Èmi ò dẹ̀ fẹ́ kó mu ọtí Nàìjíríà. Ọtí Jumia ni mo fẹ́ kó mu. Ẹ mọ̀ bẹ́ẹ̀ gan owó yẹn. Helicopter nìkan bá mi fi kó wá o. Helicopter nìkan lò. Ẹ má lo, ẹ tẹ́ bá lo mọ́tò, tóró máa ṣakọ gan. Tẹ́ ẹ bá lo mọ́tò, ó lè máa wò pé ọtí inú mọ́tò ẹ lè láìkì ẹ̀. Tó ẹ má bá mi ra ọtí Jumia, ẹ má bá mi fẹ́ helicopter kó wá. Ṣé ibi tá a balẹ̀ sí? Ẹ gbàgbé nípa ìyẹn. Tó bá yẹ pé ibi tá a balẹ̀ sí ni, orí páànù bàbá Lẹ́kan wà bẹ́ẹ̀. Á dẹ̀ balẹ̀ sórí páànù bàbá Lẹ́kan. Ẹ lè gbàbẹ̀. Kò dá lè páàkì ẹ̀ sí yẹn o. Ilé blọọkì dọ̀tí kan wà ní àdúgbò wa. Mo máa ọ̀rẹ́ mi tó bẹ́ẹ̀ ó lówó. Mo máa gbowó lọ́wọ́ ẹ̀. A máa fi kó gbogbo blọọkì tó wà ń bẹ́ kúrò, àtẹ́ńjì wọn, gbogbo ilẹ̀ wọn. A máa kó kúrò. A máa balẹ̀ síbẹ̀. A bá bẹ̀ jẹ́. Ah, bó la lè lò ń gbà yẹn o. Sùkúrù kan wà ní ibi àdúgbò wa yẹn. Sùkúrù kan wà ń bẹ́. Màá lọ gbé tíráàtọ̀, màá ní kó bá fa gbogbo sùkúrù ilẹ̀ ibẹ̀ kúrò. Kó bá mi gbogbo kíláàsì yẹn, kó bá mi gbó gbogbo ẹ̀ pátápátá. Tó dà helicopter yẹn á lè balẹ̀ síbẹ̀. Ẹ̀jẹ̀ máa kó pẹ́ o, èní náà ló máa dé. Kẹ̀dẹ̀ mi sọ pé ẹ bá mi ṣe líbá bá sí bó bá já máa ṣe rí. Ẹ máa rí nípa owó. Tẹ́ bá yẹ pé tòwó yẹn ó kéré jù, ó lówó gan gidi ni. Ẹ ló lówó gan. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ó dáa. Ẹ ṣe problem, ẹ ṣe problem. Ẹ.